Mínísítà ọ̀rọ̀ náà àná lórílẹ̀‐èdè Nàìjíríà tó kọ̀wé fipò sílẹ̀ lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní àti díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí ó gbayé mọ̀ sí Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì, ó máa ti pariwo síta, ó ti pariwo síta ọlọ́jọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 17 nínú oṣù kẹfà ọdún yìí, the 17th of June 2026, tó sì jẹ́ kó di mímọ̀ pé kò sí òótọ́ nínú ìròyìn tí ó jáde wípé òun ti fẹ́ fi ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, sílẹ̀ láti lọ sínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, láti lọ díje dupò gómìnà níbẹ̀, tó sì ní digbí inú wà nínú ẹgbẹ́ òṣèlú APC àti wípé òun ò ṣetán láti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ rárá. Ẹ rántí pé òdú ni Adébáyọ̀ Adélábù tí ó gbayé mọ̀ sí Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kì í ṣe àìmọ̀fólókò pàápàá lágbo òṣèlú, bó tilẹ̀ jẹ́ pé bàbá tó bí bàbá ẹ̀, àgbà olóṣèlú torúkọ ẹ̀ rinlẹ̀ nínú ìtàn òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìbàdàn, ìyẹn Olóyè Adégòkè Adélábù, tó jẹ́ pòun gàgà ló lórúkọ Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì. Bó tilẹ̀ jẹ́ pé eléyìí gan ti sọ Adébáyọ̀ ọmọ ọmọ ẹ̀, ó ti sọ di olókìkí, ṣùgbọ́n Adébáyọ̀ fúnra ẹ̀ òun náà ó tọnu bó òṣèlú ọdún 2019 inú sì kọ́kọ́ gbé igbá òṣèlú láti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nígbà tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Isiaq Abiola Ajimobi, tó fà á sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó fẹ̀yìn ẹ̀ janlẹ̀, ó sì lù ú nílùkulù. Nígbà tó dọdún 2023, níṣẹ́ ní Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì ló tún fẹ́ díje dupò gómìnà, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú APC ò fún ní tíkẹ́ẹ̀tì. Ẹni tá fún ní tíkẹ́ẹ̀tì òun ni Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn. Eléyìí ló jẹ́ kó bínú kúrò lọ sínú ẹgbẹ́ òṣèlú Accord Party, ṣùgbọ́n níṣẹ́ ni Ṣèyí Mákindé tó fẹ́ ṣe sáà kejì, ó tún lu òun àti Teslim Fọlárìn ní ìlúkulù. Ṣá o, lẹ́yìn ìgbà náà ni Adélábù padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Èròǹgbà ẹ̀ sì ni pé òun lòun yóò rí tíkẹ́ẹ̀tì gbà ní ọdún yìí láti díje du ipò gómìnà ní ọdún tó ń bọ̀, ṣùgbọ́n níṣe ni àwọn àgbààgbà ẹgbẹ́ iná ṣiṣẹ́ tako Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì o, ni wọ́n sì fún Sẹ́nitọ̀ Sharafadeen Alli tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá òní wọ́n fún ní tíkẹ́ẹ̀tì. Eléyìí náà mà ló dùn Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì kọjá sísọ, tó sì jẹ́ pé níṣe ni ìròyìn máa jáde pé ẹgbẹ́ òṣèlú SDP inú fẹ́ lọ báyìí. Níbẹ̀ sì ni olùdíje ẹgbẹ́ òṣèlú SDP fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ bá àmẹ́kọ́ ilẹ̀ Ìbàdàn, ìyún Ọ̀gbẹ́ni Saheed Ọládélé, lòun náà tó pariwo pé Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì ó ń wọ́gbọ́n láti gba tíkẹ́ẹ̀tì gómìnà lọ́wọ́ òun láti fi owó ra àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú SDP, ṣùgbọ́n tó ní òfò ọjọ́ kejì ọjà ló mú òun ò lè fi tíkẹ́ẹ̀tì òun sílẹ̀. Ọ̀rọ̀ yìí sì ni ó di ariwo táwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì wípé àfagbára ṣe nǹkan rẹ̀ ó ti pọ̀ jù àti pé ojú kòkòrò rẹ̀ ti pọ̀. Wọn ló tún fẹ́ẹ́ fi APC sílẹ̀ tó sá lọ sí SDP láti fagídí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tọ́rọ̀ ń jà rìnrìn, ẹni Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì pariwo síta nínú àtẹ̀jáde tí agbẹnusọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Awúgbọ̀rọ̀ tó fi síta ló ti ní irọ́ pátápátá ní ìròyìn náà pé Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì fẹ́ lọ gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú SDP tàbí lọ díje du ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP. Wọ́n ní wọ́n kàn fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́ ni. Wọ́n ló mọ̀ pé ẹja ńlá ní Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì ní òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, iná fẹ́ fi máa fi orúkọ ẹ̀, iná fẹ́ fi máa fi ní òkìkí, tó sì ní Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì kò gbèrò láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC ọ, ó ló sì dúró digbí síbẹ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ wípé Pẹ́ńkẹ́lẹ́mẹ́ẹ̀sì ò tí ì gbàgbọ́ pé wọ́n àti fóun ní tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC ó, nítorí pé di àsìkò táwọn fi àtẹ̀jáde síta, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọn ò tí ì fi àbájáde èsì ìdìbò abẹ́lé, ìyẹn primary election tí àwọn ṣe ní àìpẹ́ yìí, wọn ò tí ì fi síta.